Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, it is time wey we go listen to Mama Mohbad for her to tell us what actually happened, wetin she know concerning wetin kpai her son. Now, for inside this very update, it is so very clear that no be today dem don dey talk am, dem still dey talk am again and again. Say Wunmi Cynthia Adebanjo and Mohbad dey quarrel all through to the show, and when dem dey come back, they still quarrel. And wetin result to that quarrel na as a result of paternity and the visa, the other time wey Mohbad travel out, whether there is another girl or something. Now, according to this very update, say Wunmi, from Mama Mohbad mouth, actually do something to Mohbad on top of staircase. Something really happened on the staircase. My people, so many things are not adding up. But make una come hear wetin we dey hear. Secret upon secret is definitely opening. And Wunmi Cynthia Adebanjo knows that at the end of the day, her kirikiri will definitely be sure. And that is why she dey shy away, she dey run away from some certain things not to come to play. But no matter how, no matter what, even if there is no judgment now, whoever wey get hand for Mohbad kpai go definitely hear am hot when time reach. My people, make I no take much of una time, make una come hear confession from Iya Mohbad as she reveals so many things inside this very update. Make una make sure say una no skip any part o, make una use una ear hear am how Wunmi Cynthia Adebanjo take draw Mohbad on top of the staircase, how the whole incident happen. But before then, I still remain una humble girl Kiss, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, I say thank you for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
Ẹ ìmọ́lẹ̀ ẹyọkan ẹ, candle ẹyọkan lè máa fi gbàdúrà fún ọjọ́ 7, mummy, láàárọ̀. Kò sáwẹ̀ ń bẹ̀, ẹ má gbàwẹ̀ o, kò sáwẹ̀ ń bẹ̀. Ẹ gbà láàárọ̀, ẹ gbà lálẹ́, ẹ gbà, ẹ tún tọ́jú candle yẹn, tọ́jú ẹ̀ sínú báìbù yín. Tó bá tún dọ̀la, ẹ gbà láàárọ̀, ẹ gbà lálẹ́ fún ọjọ́ 7 lẹ́ni ká ṣe é. Kọ́kọ́ fún ọba tí ń tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn, kó wá fi ìmọ́lẹ̀ yẹn, kó tan ìmọ́lẹ̀ tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kí àṣírí yẹn kó
Ẹ béèrè lọ́wọ́ tó fi pé ìjọ wo lọmọ ẹ yọ sí tó ní kó ṣiṣẹ́ kan, ọmọ tèmi máa ń yọ sí mi. Ṣẹ́gun kan tẹ́ sọ fún mi máa ṣe o.
Ṣé yẹn ní ká lọ máa béèrè lọ́wọ́ bàbá Mohbad pé jọ́wọ́ ni Mohbad yọ sí wọn?
Èmi ti ṣe gbogbo ẹ̀ pátápátá, máa ṣe fẹ́ ṣe. Mo tó mọ́ ní pé kí n lọ sí ṣọ́ọ̀ṣì lọ máa ṣe. Èmi ṣe máa ṣe fẹ́ ṣe. Ṣé ní ìmọ̀lẹ̀ yẹn gbogbo tó ní kí n lọ là sólà gbogbo tó ń fi káwọn olóògbé fún mi yẹn, èmi ti ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Mo fi ṣe èkó, màá tún ṣe ìmọ́lẹ̀ lọ́mọ mi, kí wọ́n tó mọ́lẹ̀ kí ìmọ́lẹ̀ yẹn kó máa mọ́ fún gbogbo kí ọba Tán.
Ìmọ́lẹ̀ yẹn náà ni mo fẹ́ lò. Ìmọ́lẹ̀ yẹn náà ni mo fẹ́ kẹ́ lò, mummy. Ìmọ́lẹ̀ yẹn ni kẹ́ lò, ìmọ́lẹ̀ yẹn ni kẹ́ lò báyìí. Ìmọ́lẹ̀ yẹn ni kẹ́ lò. Ó ní kẹ́ ẹ̀mí Ọlọ́run ní kẹ́ ní ìmọ́lẹ̀ ọjọ́, ìmọ́lẹ̀ ẹyọ kan, òun ni máa fi gbàdúrà fún ọjọ́ 7. Tẹ́ bá ti gbàdúrà ọjọ́ 7, tẹ́ bá parí iṣẹ́ yẹn ní ọjọ́ 7, lọ́jọ́ keje yẹn ẹ wá tanná sí i. So ó máa jó wọlé, ẹ má tọ̀ síbi tó ti lè jó nǹkan o, ẹ tọ̀ sílẹ̀. Ṣòye yín, mummy? Nǹkan tẹ́ bá ti rí láàárín prayer tẹ́ ń ṣe yẹn fún ọjọ́ 7, nǹkan tẹ́ bá ti rí, mummy, ẹ pè mí. Àlá tẹ́ bá ti lá, ẹ sọ fún mi. Ṣòye yín mà? Ṣe gbọ́ ìjọ náà?
Àlá tí mo lá tí mo tẹ̀lé fi dá sọ̀rọ̀ jù sí mọ́, mo rí ẹ̀gbọ́n ẹ̀ Ayọ̀kẹ́ ìyẹn dá sọ̀rọ̀ ìmọ̀ o, èmi yẹn tó wá pa mí, ìyẹn kí Jésù pa mí, gbogbo tó mórúkọ mi lọ ni mo mọ̀. Gbogbo tó ń ṣe iṣẹ́ ibi tó ń ṣe lórí gbogbo ẹ̀ ni mo mọ̀. Mo lè ṣe ibi kankan lé lórí, mi ò dẹ̀ gbàdúrà òdì lé lórí wípé kí.
Níbo ni bàbá Mohbad ti ráyè máa ṣiṣẹ́ lé ìyá Mohbad lórí?
Kò sọ yẹn mọ́rọ̀ báyìí o.
Ẹ kò sọ o.
Kò sọ yẹn mọ́rọ̀ o. Kò sọ mọ́rọ̀ pé bóun ṣe tẹ̀lé àwọn apọkọjáyé lọ gbé wáìnì fáwọn ọlọ́pàá kọ́ má lè arrest Darosha. Kò sọ yẹn náà mọ́rọ̀ o. Ẹ ti mọ̀ pé ìyá yẹn pa pẹpẹ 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 irọ́, olè olòṣì obìnrin.
Tí mo bá ń bínú, kí n máa sọ pé Ọlọ́run máa dáa fún wọn lóṣù. Ẹlẹ́dàá mi máa dáa fún, ẹlẹ́dàá mi máa dáa fún wọn. Ọ̀dọ́ mi ṣe ti jáwọ́ lọ́rọ̀ tó mi yẹ kó fi mí, kọ́ má sọ pé mi gan ni mo pọ̀ mọ́ yìí. Àdéhùn ìdílé kọ́ má sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí rẹ̀ òun ló pa. Mo ti jáwọ́ lọ́rọ̀ wọn o. Ṣùgbọ́n ìtọ́ni kì í ṣe yìí, mo ti tàn ká ní ṣọ́ọ̀ṣì nǹkan mo ti tàn. Mo ní chance láti ṣe ẹni tì káńdù mi láti fi gbàdúrà. Mo bá fi gbàdúrà gbà màá lọ ṣe.
Gbàdúrà
Ṣùgbọ́n mi ò ti jáwọ́ lọ́rọ̀ wọn. Kọ́ máa lọ ṣe díẹ̀ ní ọmọ ṣe díẹ̀ lẹ́yìn díẹ̀ yìí. Tó bá wù ọ́ kọ́ fún wọn lógún, tó bá wù ọ́ kọ́ máa fún wọn. Wàá wá fi ṣe wọn nìyẹn. Àwọn ọlọ́fẹ́ jogún kọ́ lọ́ máa jẹ́ wàhálà tí wọ́n nìyẹn o. Mi ò parọ́ fún yín, mo ti gbọ́ nǹkan tẹ̀sán máa lọ ṣe. Ṣé ẹ tó kù lè ṣe ní ti mọ́ ṣé ń wò mí máa.
Mọ́mì ò mà Mọ́mì, ẹ ní sùúrù. Ṣé ẹ rí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ìbínú ìwà lọ́kàn yín. Mọ́mì, ṣé ẹ rí kò sẹ́ni tó lè fẹ́ bá Ọlọ́run dòwò pọ̀ kó máa bínú. Ẹ máa jẹ́ bí ẹ gbàgbé.
Bẹ́ẹ̀ni,
Ṣé ẹ bá rántí, ẹ bá ronú sí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, mọ́mì, ó máa máa dùn yín. Mo fẹ́ ṣe rí, mo fẹ́ kẹ́ new chapter, mo fẹ́ kẹ́ ṣí báyìí. Ìwé tuntun mo fẹ́ kẹ́ ṣí tí ò lábàwọ́n. Ẹ máa ṣe rí gbogbo nǹkan tó ní kálukú ló ti ṣe fún yín, ẹ gbàgbé nípa ẹ̀. Ṣó yé yín, mọ́mì? Kí àdúrà yín, gbogbo nǹkan tẹ̀ ń wá kó lè tó yín lọ́wọ́, mọ́mì, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
Ṣó yé yín? Ẹ má ro gbogbo nǹkan tó ti ṣe látẹ̀yìnwá, gbogbo nǹkan tó ṣe kínní, ẹ má rò ó. Mọ́mì, ṣé ní bí mo ṣe wà, mi ò dáyàn lẹ́bi torí wòlíì ni mí. Mo máa fẹ̀mí dọ́gba pé kí ló fa gbogbo wàhálà yìí. Màá fẹ̀mí dọ́gba pé à kí ni tó fa gbogbo wàhálà yìí, kí ló gbé wàhálà yìí síta. Ṣóyè yín? Màá fẹ̀mí dọ́gba kó tó di pé mo lè dá ẹjọ́. Mi ò ń dá ẹjọ́ torí mi ò lè jẹ́ kí Ọlọ́run kó bínú sí mi. Ṣóyè yín? Onímọ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn tó fẹ́ máa dẹ́bi fún ìyá, mo ní àtìyá àti bàbá, kò sẹ́ni tó lẹ́bi. Ọlọ́run ní ayé nìyẹn, ogun ayé nìyẹn, nǹkan tó pè ní ayé nìyẹn, ayé anamọ́náyé. Mo ní ṣe mọ̀ pé torí ògùn ọmọ yìí ló jẹ́ kó wà, ló jẹ́ kí bàbá àtìyá separate, torí àwọn wọ́n ti rí i pé ọmọ ológo yìí pé tó bá jìjọ pọwọ́pọ̀, nǹkan tó gbogbo mission wọn ló ṣẹ̀ wá ṣẹlẹ̀ yìí, gbogbo nǹkan tó plan fún ló wá ṣẹlẹ̀ yìí. Mo ní ká má dẹ́bi fún anybody, ká má dẹ́bi fún ìyá Mohbad, wọn gbọ́dọ̀ dẹ́bi fún wọn. Gbogbo oníkálukú rí sí nǹkan tí mo sọ, wọn kú wọn bí mo ṣe jẹ́, wọ́n rí sí nǹkan tí mo sọ, wọ́n rí sí pé à mo nítorí ẹ a lè dá èèyàn lẹ́jọ́ kó tún di wàhálà, kó dẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn. Mo ní ká má dájọ́ fún anybody. Kéèyàn bá wà ní ẹ̀mí, tẹ́ bá ní à ẹ̀wọ́ ẹni ẹ̀wọ́ bó ṣe ṣe, kéèyàn bá wà ní ẹ̀mí pẹ̀lú ẹni yẹn, á mọ nǹkan tó kọ̀ ọ̀zẹ̀. Mo ní kò sí ẹ̀bí lọ́wọ́ àwọn méjèèjì. Kọ́lọ́run jọ, ayé wicked world la wà yìí. Kí àwọn tó ní òṣìṣẹ́ làwọn ní èṣù ti rí, làwọn bàbá mi ti rí. Ṣé Jésù kò fèsì irú nǹkan báyìí ni? Ṣé kò fèsì ẹ̀ ni? Ẹ́ kí làwa ń wí, kí làwa ń sọ? Wọ́n tún rẹ́sẹ̀ lómi tó tún wọ́ọ̀sì gbélé lọ. Tó yẹ yín mà. Ìgbà tí bàbá àrà wà láyé tó kọ̀ jẹ́ pé ó kọ gospel music, ṣe mọ̀ pé òun náà, ẹ wo táìmù tó ṣe pa mọ́mì, ẹ wo táìmù tó ṣe bàbá àrà pa. Tí ó yẹ yín? Ṣé kò ṣé ìyẹn kò fèsì gbogbo a lot of people? Ó fèsì ẹ̀, ó fèsì ìgbà tó wà láyé. Ẹ wo ìgbà tó kú, ẹ wo ìgbà tó kú. Mo lọ ibi tó tẹ sí, ibi tó ti tọ́jú ẹ̀ ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa ń gba ìgbà yẹn, mo gbé lógùdù tó ti ilé ọ̀dọ̀ wòlíì tó wà. Mo débẹ̀, àánú ẹ̀ ṣe ní kókó kókó oríṣiríṣi ló yọ sí lára kó tó di pé wá kú yẹn. Tó ẹ wo, a lè dá anybody, a lè dá Ọlọ́run lẹ́bi. Mo tó bá wọn pípù yẹn, mo ní mo kẹ́kẹ́ wà nú ẹ̀mí torí bẹ́ẹ̀ sínú ẹ̀mí lẹ́sẹ̀ ń dá àyàn kan lẹ́bi. Tẹ́ bá wà nú ẹ̀mí, Ọlọ́run máa tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Mo ní so ẹ má dá anybody lẹ́bi fún kí ẹ má tún dẹ́ṣẹ̀, wọ́n má tún gba ìfẹ́ títí ẹ̀ lára ìdálẹ́bi. Ó ní ká má ṣe fún yàn ní ìdálẹ́bi. Tí ó yé yín mà? Gbogbo wọn tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ mọ́kàn kúrò ń bẹ̀, ẹ mọ́kàn kúrò ń bẹ̀. Tẹ́ ẹ bá dé kóòtù, tó bá tí bọ̀dà bá tẹ́ bá ẹ̀dà bàbá lágbájá, ẹ kíra yín. Ọlọ́run gan ò fẹ́ ká yan òdì. Mo dẹ̀ máa Sọ̀rọ̀, máa bá wọn sọ̀rọ̀, máa bá wọn sọ̀rọ̀
Ṣé mo ti kí wọn? Mo ti kí wọn.
Mo rí pé kí wọ́n kúnlẹ̀ kí wọ́n bẹ́ẹ̀, mo rí pé
Nǹkan tó lọ́ọ́ rán mi ni èèyàn kan ló rán mi.
Pé kí wọ́n inú mi
Nǹkan tó mi inú mi sọ fún mi, kò sẹ́ni tó rán mi.
Yẹ
Gbogbo èèyàn wà surprise ìgbà tí mo ṣe.
Dùn.
Kò sẹ́ni tó rán mi.
Inú mi dùn.
Ṣùgbọ́n mo kàn wí pé dùn kí wọ́n kí lọ́nà tèmi lọ.
Inú mi
Mo jẹ́ kí mo kí wọ́n.
Kan tí
Kò dá mi lóhùn gan. Kò kàn mí. Ṣàfihàn Ọlọ́run ṣàfihàn.
Ẹ mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ó ti bí rúdurùdu. Ṣé ẹ mọ̀ màmá, ibi tí ìfẹ́ bá wà lẹ̀mí Ọlọ́run máa ń dúró sí. Ẹ̀mí Ọlọ́run kì í dúró sí rúdurùdu àtọ́, kò kì í dúró síbi ìjà. Ṣé ẹni téèyàn bá yìí jà tó bá lóun fẹ́ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe fún.
Ó rán àbúrò mi sí mi wípé tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó pé mi ìbàjá, kó má rẹ́ anybody sí mi. Tó náà jẹ́ ìyẹn sí mi gan, inú bí mi. Ìwọ tó wá jíṣẹ́ fún mi gan.
Ẹ má jẹ́ kí inú bí mi lóògùn yẹn jọ.
Kọ́ má rẹ́ ẹnì kọ̀ọ̀kan sí tó bá fẹ́ bá mi sọ̀rọ̀.
Ọmọ Torí
bá mi sọ̀rọ̀. Kí n bá sọ̀rọ̀ wọ́n nà.
Àbọ̀ iṣẹ́ ti rí i pé nígbà tá à ń sọ tí Kàrímọ́ fi sọ pé kán má búyà Mohbad, tó bá jẹ́ pé bàbá gan work towards it láti mú ìyá Mohbad ni, bàbá gan ti mú ìyá Mohbad tipẹ́tipẹ́.
Ẹ bọ̀
Woman yìí wà very simple láti mú o.
Ẹ bọ̀, ṣé gbàgbé náà pé ẹ Kàrímọ́ náà sọ ń gbà yẹn pé bí bàbá ní kókó bá ń gba nọ́mbà ìyá Mohbad, ìyá Mohbad kọ̀, ó lóun fẹ́ kí mú ẹ kàn án. Ṣé gbàgbé Kàrímọ́ sọ ń gbà yẹn náà, ó kàn ojú ayé ló ń ṣe, but nínú ẹ̀ kò ṣe ti bàbá. Ẹ gẹ́gẹ́ pé Kàrímọ́ sọ bẹ́ẹ̀ ni, ó ní sọ pé bàbá ní kókò gba nọ́mbà ẹ wá.
God bless you, our boy. God bless you, sir.
Ó ní bàbá sọ pé kò gba nọ́mbà ẹ wá. Ó ní ìyá Mohbad sọ pé no, pé òun fẹ́ kójú ẹ já, òun fẹ́ kí mú ẹ kàn án, òun ò tí fẹ́ jẹ́ kó sọ́fà, òun sì fẹ́ kó sọ́fà. So ìyá yìí, ojú òun láti sọ pé irọ́ ẹnu ẹ ti pọ̀ jù, pé irọ́ tó ń pa ti pọ̀ jù. Ó ń sọ eléyìí kó lè sọ ọ̀rọ̀ ẹ, kó lè fi sọ ọ̀rọ̀ dídùn lẹ́nu lọ́dọ̀ woman yìí, so that woman yà lè máa sọ nǹkan tó dáa lójú bàbá Mohbad. Ó lóun rí Dàrúṣà pẹ̀lú màmá Dàrúṣà. Ó ní Dàrúṣà káwọ́ mórí báyìí bẹ́ẹ̀ ni pé ó sọ nǹkan nù. Ó ló wá ó ṣe bẹ́ẹ̀ tó jókòó láàárín àwọn bíi mẹ́rin àbí márùn-ún. Ó lóun wá wò pé, ah, kí ló ṣe máa ní í ṣe bó ṣe give testimony tán ni. Ó ní wọ́n ṣáà sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní but bó ṣe wá ń ṣe yẹn pé ara wa ń ba o, èrú wa ń bò ó pé ṣé ìṣe pé bóyá bàbá yìí fẹ́ lọ. Ó ló wá lòun wá pé ìkànnà àwọn court workers pé ẹ jọ̀ọ́, ẹ fún màá yìí ní seat, ẹ jẹ́ kó jókòó kọ́kàn lè balẹ̀. Arífà sọ náà, Arífà sọ, ìwọ́n ti ṣe give testimony tán tó wá káwọn mórí, bàbá ìyá Mohbad àtàbúrò ẹ̀, gbogbo wọn lọ́lọ́wọ́ à ń bẹ̀, wọ́n dúró tì í pẹ̀lú àdúrà, ọjọ́ dúró tì í lẹ́yìn ìgbà tó give testimony. Ẹ wá ní kọ́ka believe àwọn wọ̀nyí. Ok, o ti o mọ ẹni tó pa ọmọ yẹn, o mọ̀ pé kò ṣe bàbá Mohbad ló pa. O ò bínú sí Wùmí yẹn, òun bínú sí bàbá sí.
Mo dẹ̀ parọ́ mọ́ bàbá yìí, bàbá yìí dẹ̀ kọ́ o.
Ọlọ́run, ẹ pé Arífà wọlé. Arífà ìkọ́tà Arífà sọ nìyẹn. Ó ní láfítà tó give testimony, ó lá Arífà lòun rí níbi tó ti káwọ́ mórí pé ah, pé òun tó ń sọ lòun ò mọ̀ ó ní, but rírí tóun rí yẹn, ó ló bá òun lẹ́rù pé ah, ẹ tó ṣe give testimony tán, pé ẹ tó ṣe give testimony, pé kí ló ṣe é ṣe báyìí? Ló wá lòun pe àwọn court worker pé ẹ jọ̀ọ́, ẹ fún bàbá yìí ní seat. Àwọn ẹ̀ wá fún ní seat, ó wá wọlé lọ́wọ́ lọ jókòó. Why was that? Why was that?
Inú tó ń bí sí bàbá tó pa okó mọ́ bàbá tí ò fún lóko bó ṣe yẹ kó fún lóko, ìyẹn ló pọ̀ jù.
Ṣẹgbọ́n ẹnìkan nu wa sọ pé Mo ń gbọ́.
Àbọ̀ì, ṣé ẹ fi pé ìyá Mohbad ló jẹ̀bi? Ẹ jẹ́ kí n sọ. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ìyá Mohbad olórí burúkú ni, ó dìgbà tó bá mọ̀ pé òun ló ń pa Mohbad kọ́kọ́ ẹ̀ kó tó lè mọ̀ pé òun ló ń pọ̀ ọmọ òun. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nílé ayé, tó bá jẹ́ pé ó lọ ń kí ọmọ yẹn ní school, kó lè ní kó sọ school táwọn ọmọ yẹn lọ o. Tó bá jẹ́ pé ó ń rán àwọn ọmọ yẹn lẹ́yìn ni, ọmọ tí ọmọ apààyàn tí Mohbad gbé lọlé fún bàbá yìí, ìyá ẹ̀ la kọ́kọ́ gbé lọ fún, ìyá ẹ̀ la lè mọ̀ bóyá apààyàn ni Wùnmí àbá pààyàn kọ́. Ó kò fẹ́ ṣé ìyá Mohbad bẹ́ẹ̀ mi ṣe rí, kò fẹ́ rí ní fault nínú tó ń ṣẹlẹ̀ yìí, òun dẹ̀ ló ní fault tó jù.
Ibi tí wọ́n tì mí dé wà tẹ́ni tí mò ń wúyè, òun náà ló kọ́ mi. Ẹ lọ bẹ́ẹ̀ pẹ̀lú ìyàwó ni mo ní. Èmi ní ìrẹ̀lẹ̀ Ọlọ́run fún mi.
Bẹ́ẹ̀ni.
Mo ní sùúrù Ọlọ́run fún mi.
Èmi náà rí mọ́mì.
Ṣùgbọ́n nípa ìrẹ̀lẹ̀, kò lè rí mi gan fẹ́. Àwọn tó gbé sílé ẹ̀, wèrè gan ló gbé sílé. Tó bá yẹ pé bí mo ṣe ṣe wèrè, báwọn yẹn ṣe wèrè, báwọn yẹn ṣe wèrè, wíwẹ́ ọmọ mi ò ní kú. Kí náà ti ṣe kí tí mo kí ẹ̀mí àwọn yẹn tó ti wọnú tèmi náà. Èmi ò bá a jà, mi ò búrí láyé. Ẹbí èkó tí mo ṣe búrí, ẹbí èkó tí mo wojú ẹ̀rí.
Mọ́mì, Ẹ gba ẹ gba bí mo
Léèrè pé ṣé mo bú rí gbogbo ọgbà ọdún tí mo lò nínú ilé tó fi lé mi síta, ṣé mo wojú ẹ̀rí, ṣé mo bú rí, ṣé mo bá jà rí?
Mọ́mì, ẹ gba bí mo Mọ́mì o, ẹ jẹ́ kọ́kọ́ yín, ẹ jẹ́.
Ṣe pé ìyá Mohbad sọ pé bàbá ló lé òun síta? Ìyá Mohbad ò gbà pé òun ní fault kankan rí. Gbogbo nǹkan tí ìyá Mohbad ṣe, ó believe pé right ni nǹkan tóun ṣe. Ṣe pé ó tún sọ pé gbogbo ọdún tóun lò lọ́dọ̀ ẹ̀ tó fún tó kó tó lé òun síta, wọ́n dẹ̀ ní bàbá ìyá Mohbad wọn ò lé yín síta, ẹ ṣàgbèrè lọ o. Bọ́sẹ̀ tí ṣàgbèrè lọ o, Bọ́sẹ̀ tí ṣàgbèrè lọ o.
Kàmọ́ lóòótọ́, ó máa dùn yín bẹ̀tẹ̀ ṣebí ṣe mọ̀ pé ṣé ẹ mọ̀ pé
Mọ̀ mo ti gbọ́ nǹkan tó máa dá pé mi ìgbọ́ràn sí i lẹ́nu.
Ṣé ẹ mọ̀ pé ó yẹ kí n máa ṣe pé ẹ̀gbọ́n mi, no, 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 ọ̀rọ̀ Ọlọ́run leléyìí, ọ̀rọ̀ Ọlọ́run leléyìí.
Ilẹ̀ ń ṣe.
Mọ́mì, mi ò lè dẹ́bi fún aláìṣẹ̀. Mọ́mì, ṣé rí òdodo tó wà bẹ́ẹ̀ ló máa sọ jáde? Mọ́mì, ṣó yẹ yín? Mo wà nú ẹ̀mí, mo dẹ̀ jẹ́ ẹ̀mí Ọlọ́run kò wọ́n sọ́nà. Mo ń gbàdúrà láàbọ̀ ní ìdájí, mo ṣe prayer dájú pẹ̀lú Ọlọ́run sọ fún mi pé kẹ́ ẹ wà ní ìrẹ́pọ̀, kẹ́ ẹ lè rí nǹkan tí mo. Mọ́mì, lẹ́yìn gbogbo kinní yìí, Ọlọ́run máa lànà fún yín. Lẹ́yìn gbogbo wàhálà yìí, tẹ́ bá ti gbàgbé nǹkan tó ti lọ, Ọlọ́run, ìbùkún tó wà bẹ́ẹ̀, Ọlọ́run á fún yín. Mọ́mì, ẹ ní fojú sunkún mọ́, ẹ ní sunkún ọmọ mọ́. Àwọn tó pọ̀ náà wá bá yín wò wọ́n. Mọ́mì, ẹ jẹ́ kí gbogbo nǹkan tó ti ṣe, ẹ jẹ́ kó kúrò ní kàdúrà yín bá lè gbà. Mọ́mì, mo mọ nǹkan tí kò sọ.
Ó yé mi mà, mo understand.
Ṣé ní nǹkan tí kò ti ṣe fún yín, ẹ jẹ́ kó lọ. Mọ́mì, ó lẹ́yìn tí ó kú ìlú ẹ̀, èmi gan tí mo wà
Èmi náà ṣàṣe níbi tí èmi náà ṣàtúnṣe.
Èmi tí mo wà mo face àwọn challenges kan nílé ọkọ àìmọye, kò sẹ́ni tán bíi tí ò rí wí. Mọ́mì, ṣóyè yín? Ṣe rí ọjọ́ tá a bá rí wa one on one, à ń sọ̀rọ̀. Ṣóyè yín? Mo fẹ́ kí gbogbo ẹ má ní anybody kankan, kí àdúrà yín kó lè jẹ́ ìtẹ̀wọ́gbà.
Lè gbà bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ó ní ètò rere tí Ọlọ́run ní fún yín. Mi ò lè sọ sọ́ọ̀bì, ṣèbí ó yẹ kí n gbìtẹ́yìn ẹ̀gbọ́n mi. Mi ò sí nínú ara ẹgbẹ́ tí mo ti ń bá yín sọ̀rọ̀. Ṣóyè yín? Inú ẹ̀ ni mo ti ń bá yín sọ̀rọ̀. Mo fẹ́ kí ẹ jẹ́ kí gbogbo nǹkan tó ṣe fún yín, ẹ jẹ́ ó di àfẹ́yìn tẹ́gùn fi ṣọ. Ẹ má ní anybody sínú. Ṣóyè yín? Bíbélì ní pé ó ní sì wà tí ará ilé ẹ̀tẹ̀ bá jà, tó bá fẹ́ mú ọrẹ wá sí pẹpẹ, kọ́kọ́ lọ bá àtẹnudẹ kó tó wá dá ọrẹ ẹ mọ́mì, ẹ gbàgbé nǹkan tó ṣe fún yín.
Kò gbọ́dọ̀ bá aláìlàjà.
Protection. Ẹ a máa ń sọ̀rọ̀ kan, a máa ń sọ wípé kò ń ṣe pé Mohbad ya ọ̀lẹ, Wùnmí yáwọ́. Ṣé rí bíyàn ṣe máa báyàwó ẹ̀jà? Ṣé ok, ṣé à ń expect kí Mohbad bá ìyàwó ẹ̀jà nínú ilé bí ẹni pé ó fẹ́ báyàn jà ń ta? Mohbad ò lè fara sí irújà yẹn náà. Ẹ get, kò lè fara sí irújà yẹn ní àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kò ń ṣe pé bóyá Mohbad ya ọ̀lẹ.
Ẹni tiẹ̀ ti yó, ó tiẹ̀ ti mú nǹkan yóò ti gbà pé ó ti yó dáadáa, kò lè ní agbára bẹ́ẹ̀ láti bàjà náà.
Because ó love ẹ̀, ìjà ìfẹ́ ló máa bá jà.
Ó ti yó, ó ṣẹ̀ ń bọ́, ó ṣẹ̀ dé láti concert, láti show.
Àbọ̀ ìsà, even kó má yóò sà.
Even kó má
Even kó má yóò sà, mo fẹ́ báyàwó mi jà nínú ilé, màá wá máa lé egungun. Irú egungun wèrè wo nìyẹn? Tọ́ni sọ pé orí mi ò pé.
Òun kò ṣọyàn.
Ẹ get.
Ẹ má lè gbàgbé, Kàrímọ́ máa ń sọ nǹkan kan o. Kàrímọ́ máa ń sọ nǹkan kan o. Kàrímọ́ ní nígbà tó ń bọ̀ láti show, ó ní ibo ni wọ́n yà, ó ní kí ni wọ́n fún un. Ṣẹ́yìn mọ nǹkan tó fún un tó yẹ kó tẹ̀ tí ó ń ṣojú ẹ̀ bàìbàì? Abẹ́ ti gbàgbé pé wọ́n máa ń gbé drug lu ọmọ yìí lára ni? Ṣé ẹ ti gbàgbé ni? Abọ́sẹ̀dé, má worry o, ò lè kú re o.